Abẹ́rẹ́ pẹ̀lú bismillah. Ta parí ẹ̀ pẹ̀lú alhamdulillah. Bára dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọdún náà wọ́n jọ ọjà ṣe máa fún wa. Ọlọ́run jẹ́ àṣẹ pé gbogbo pẹ́pẹ́ burú wa ń bẹ̀. Ọlọ́run gbà níjọsìn fún wa.
Amina.
Gbogbo àwọn tó kù díẹ̀ ń bẹ̀. Ọlọ́run mójúkó ń bẹ̀ fún wa.
Amina.
Ọlọ́run la ilaha illallah. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ Mùsùlùmí, a kí yín, ẹ ṣeun, ẹ kú àdúrótì, Ọlọ́run ní fi yín lẹ̀.
Amina.
Ọlọ́run wọlá bí ẹ ti dúró ti Islam lÓgbómọ̀ṣọ́ yìí. Ọlọ́run dúró tẹ̀yìn náà. Àlámọ̀rí yín, Ọlọ́run níjọ́ bàjẹ́. Gbogbo orí tọ́lọ́run sì fẹ́ ní kọ̀ọ̀kan yín, ọwọ́ bàjẹ́ ò ní kàn án. Gbogbo tẹ́ tún bẹ lọ́run lóore, Ọlọ́run sábà ṣe fún yín. Àtẹ̀yìn tẹ́ wà ń bí, àtàwọn tí wọ́n sì ń bí, gbogbo ẹ̀yin ọ̀dọ́ Mùsùlùmí, Ọlọ́run bá mi
Amina.
Ọlọ́run bá mi kún yín. Ẹ ní sísí, ẹ máa máa ṣe ni. Àgbéga àgbéga, gbogbo tọ́lọ́run ṣe fún yín lẹ́ẹ̀máa rí. Ẹ ní rí fàsẹ́yìn. La ilaha illallah.
Muhammadu Rasulullah.
Gbogbo ìmáàmù ìkanṣu lápapọ̀, ọlọ́mọsá àdó ti kálukú. Gbogbo tẹ́ ń fẹ́, Ọlọ́run fún bá kálukú fẹ́. Tọ́ka kálukú kọ̀, ọlọ́mọsá kọ́. Gbogbo Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ lápapọ̀, Ọlọ́run ló ti kálukú wa. Bá a ti darí ọdún yìí, gbogbo àwọn bàbá wa nínú ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́, bá a dúró sí wọn. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa Sẹ́nitọ́ Hamzat Ayọ̀ Adé Adéṣeun, aṣíwájú Mùsùlùmí, bàbá àṣàlẹ̀ àdínì gbogbo Ògbómọ̀ṣọ́, ọlọ́mọ àdúró sí wọn. Lẹ́yìn náà, bàbá High Chief Saka Balógun, ọlọ́mọ bá ṣe dáadáa fún wọn.
Amina.
Olúwa má dá wọn padà sẹ́yìn, Ọlọ́run jọ̀ọ́ máa dá fún wọn sí. Lẹ́yìn ìgbà náà, bàbá wa Khalifa Mansur Èjìdé, ọlọ́mọ bá tí wọn náà jẹ́, ọlọ́jọ́ máa dá fún wọn sí. La ilaha illallah. Ragari AIG Babalọ́lá, gbogbo wọn alápapọ̀ wọn, ọlọ́mọ bá ṣe dáadáa fún wọn. Bàbá Lutonia, ọlọ́mọ bá nǹkan wọn jẹ́. La ilaha illallah. Alájà Amúlíkà Kàdé Adéọlá, ọlọ́mọ bá ṣe dáadáa fún wọn. Wọ́n bá tí wọn náà jẹ́. Gbogbo àwọn àgbààgbà, ọlọ́mọ bá dúró tì wọ́n. Wọ́n yọ alásàlátù, ọlọ́mọ bá ṣe dáadáa fún wọn. Gbogbo àwọn àfáà, ọlọ́mọ bá tí wọn jẹ́. La ilaha illallah. Ọdún tọ́lú ìta sí yìí, mọ́jọ já sí wọn fún wa. Inú ilé wa tá a wà yìí, inú ilé Ayílára tá a lọ yídì láàárọ̀ àti bí láti lọ, bá tún ti yídì dé, àtúndarí bí inú ilé Ayílára la wà yìí. Kò sí bí àkankan lé Ayílára, sí wàhálà kankan bẹ́ẹ̀. Inú ilé Ayílára la wà yìí tá a darí síbẹ̀ yìí. Wọ́n ń jà ń bẹ́ẹ̀, ẹnìkan ọ̀jà ń bẹ́ẹ̀. À ń sọdún rọrùn, ọkàn wa balẹ̀, kò sí nǹkan kan, kò sí wàhálà, kò sí dààmú, ẹnìkan ọ̀bẹ nìkan jà, kálukú lọ́lọ́ ẹ̀. Tó ẹ̀ tẹ́ ń jà, ẹ̀sìn ni. Ẹ̀ tẹ́ ń dá sílé onílé, ẹ má dá síbẹ̀ mọ́. Ẹ má sọ yín tí ó ti yá ẹgbẹ́lé yín, ẹ mójútó lé. Màrí yìí tẹ̀kù máa láyà ní.
Níta ń pè ní Mùsùlùmí.
Tá ń pè ní Mùsùlùmí, tá ń pè lọ́mọlúwàbí, tá ń pè léèyàn gidi, owó tí ọba ti kan yàn, ọmọ dà sí.
Ẹni tọrọ gbèsè ayé tiẹ̀ bá kàn.
Ẹni tọrọ gbèsè ayé tiẹ̀ bá kàn.
Tọrọ ayé rẹ̀ ní.
Tọrọ orí ayé rẹ̀ nítumọ̀ sí. Kò ní máa rán tẹlòmíì.
Bá rẹ́ni tí ń rán Ayé gidi tó
Ẹ bá rẹ́ tẹlòmíì rán tẹlòmíì. Ọ̀láyé gidi tó lè
Ayé gidi tó lè rán.
Ọ̀láyé gidi tó lè rán. Ayé rẹ̀ nítumọ̀ nìyẹn. Táyé yẹ bá nítumọ̀.
Lè máa mójútó ayé aláyé.
Kò ní máa mójútó ayé aláyé. Ẹ bá mọ́ láàárọ̀.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́ Lọ́sàn-án.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni. Lọ́sàn-án. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni. Lálẹ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni.
Mo ní lẹ́sẹ̀
Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni. Lóru.
Mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ ní.
Ọ̀rọ̀ nǹkan.
Ọ̀ràn nǹkan kan mí.
Ẹyọ kan tó kù.
Ẹyọ kan tí rán náà nù.
Ìrònú kòkò ní ọ̀pájá.
Àsìkò náà àfi rán gbèsè ayé.
Àsìkò lọ́wọ́ ìran gbèsè ayé tiẹ̀ náà.
Àsìkò ló fi rán gbèsè ayé àwọn ọmọ rẹ.
Àsìkò lọ́wọ́ ìran gbèsè ayé àwọn ọmọ ẹ.
Ló fi rán gbèsè ayé àwọn ìyàwó rẹ.
Àwọn ìyàwó rẹ.
Àti gbogbo àwọn tá a kà kalẹ̀.
Wọ́n tá a kà kalẹ̀ yìí.
Wọn ò nítumọ̀ Rántí wọn náà.
Wọn ò nítumọ̀ ní. Rántí wọn náà.
Bóyá kò bá ti dáa fún Bá jẹ́ èyí tó fi rán tẹ̀lé Tí ayé ara rẹ.
Bóyá kò bá ti dáa fún ọ. Tó fi rán tẹni ẹlẹ́ni yẹn. Sáyé tiẹ̀ náà kọ́ dáa.
Bóyá kò bá ti dáa fún O lè ti ra mọ́tò.
Bóyá kò bá ti dáa fún ọ. O lè ti ra mọ́tò.
O lè ti Ó ṣeé ṣe kó ti dáa Ṣùgbọ́n tí òjò dáa Pé tí ọ̀
O lè ti kọ́lé. Kó ti dáa fún ọ jù bá ń lọ. Tí òjò dáa fún ọ jù bá ń lọ. Tí ọkàn ọ́ dá sí.
Torí bẹ́ẹ̀.
Torí bẹ́ẹ̀.
Mo kí gbogbo wa.
Náà kí gbogbo wa. Ọlọ́run jẹ́ sọ́kọ̀ ọdún. La ilaha illallah.
Gbogbo àdúrà kálukú.
Gbogbo àdúrà kálukú náà.
Ọlọ́run jẹ́ ọgbà.
Ọlọ́run jẹ́ ọgbà.
Ẹ ṣàmì dáadáa. Àdúrà yín ọgbà. Ọlọ́run ò ní fà yín lẹ̀ o. Ọlọ́run ò ní fà yín sẹ́yìn.
La ilaha illallah.
Ọlọ́run dákun gbàdúrà wa. Máa wò wá níran. Ọlọ́run dákun
Gbàdúrà wa.
Máa wò wá níran.
Àmín.
Afẹ́fẹ́.
Tó farabalẹ̀ gbélé, Ọlọ́run dákun gbàdúrà wa. Má fà wá sẹ́yìn.
Sún wá síwájú.
Ohun tó lè bá kádùrà máa gbà. Ogun ni Ọlọ́run bá wa ṣe. Ọlọ́run dákun gbàdúrà wa. Má fà wá sẹ́yìn, sún wá síwájú. Gbogbo tó lè bá kádùrà máa gbà. Ogun ni Ọlọ́run bá wa ṣe. Àwọn olólùfẹ́ wa.
Gbogbo àwọn olólùfẹ́ wa.
Káàkiri orúkún mẹ́rẹ̀ẹ̀rin gbogbo
Káàkiri gbogbo àgbáńlá ayé.
Ọlọ́run bá wa nífẹ̀ẹ́ àwọn olólùfẹ́ wa.
Ọlọ́run bá nífẹ̀ẹ́ àwọn Àwọn olólùfẹ́ wa.
L'Amẹ́ríkà.
L'Amẹ́ríkà.
Àwọn olólùfẹ́ Ní Canada.
Àwọn olólùfẹ́ wa. Ní Canada. Àwọn olólùfẹ́ wa.
Ní UK.
Ní UK.
Àwọn olólùfẹ́ wa.
London. Àwọn olólùfẹ́ wa.
Ní Saudi Arabia.
Ní Saudi Arabia. Àwọn olólùfẹ́ wa.
Ní Misra.
Ní Misra.
Àwọn olólùfẹ́ wa.
Àwọn olólùfẹ́ wa.
Ní Turkey.
Ní Turkey.
Àwọn olólùfẹ́ wa.
Àwọn olólùfẹ́ wa.
Ní United Arab Emirates.
Ní United Arab Emirates.
Àwọn olólùfẹ́ wa. Káàkiri gbogbo àgbáńlá
Gbogbo àgbàgbà àgbáláyé. Gbogbo Áfíríkà.
Gbogbo ayé.
Gbogbo ayé. Wọ́n wà. Gbogbo wọn pátá. Ọlọ́run bá nífẹ̀ẹ́ àwọn. Ọlọ́run bá tí wọ́n jẹ́.
Ọlọ́run bá wa gbàdúrà.
Bá gbàdúrà wọn.
Wọ́n jẹ́ wọ́n jábọ́.
Wọ́n jábọ́. La ilaha illallah.
Gbogbo wọn la kí.
Gbogbo wọn la kí.
Àmọ̀rírì wọn.
Àmọ̀rírì wọn.
Ọlọ́run ṣàbá dúró tì Orílẹ̀-èdè Nàìjíríà.
Bá dúró tì wọ́n. Ọlọ́run Nàìjíríà.
President Bola Ahmed Tinubu. Wọ́n bá ti bàbá jẹ́.
Ọlọ́run bá ti bàbá jẹ́. Ọlọ́run.
Ọlọ́run bá tiẹ̀.
Wọ́n bá tiẹ̀ jẹ́.
Àjọṣepọ̀ wa.
Àjọṣepọ̀ wa.
Ọlọ́run má jẹ́ ó dáadáa tí wọ́n ń ṣe sí Bẹ́ẹ̀ lọ.
Gbogbo dáadáa tí wọ́n ń ṣe sí wa. Tó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run bá dáa. La ilaha illallah.
Bẹ́ẹ̀ náà ni gọ́vnà wa nípínlẹ̀
Bẹ́ẹ̀ náà ni gọ́vnà wa nípínlẹ̀ Ọ̀yọ́.
Ẹnjìníà Olúṣèyí Abíọ́dún
Ẹnjìníà Olúṣèyí Abíọ́dún Mákindé.
Mákindé.
Ọlọ́run
Ọlọ́run jọ̀ọ́ jábọ́.
Àdúrótì tí wọ́n ṣe Tó jù bẹ́ẹ̀ lọ.
Àdúrótì tí wọ́n ṣe fún wa. Tó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run bá ṣe fún wa. La ilaha illallah. Lábẹ́ bẹ́ẹ̀.
Kábíyèsí.
Kábíyèsí.
Ọba.
Ọba. Ghandi.
Afọlábí.
Afọlábí.
Ọláoyè.
Ọláoyè.
Gẹ́gẹ́.
Ọlọ́jọ́ dáa fún wọn. Ọlọ́jọ́ dáa fún wọn.
Bá tí Fún wọn ní ìdáyà.
Bá tí wọ́n jẹ́. Ní ìdáyà. La ilaha illallah.
Ọlọ́run ṣàìṣe bẹ́ẹ̀.
Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ náà ni alága káńsù.
Alága káńsù.
L'Ógbómọ̀ṣọ́ North.
L'Ógbómọ̀ṣọ́ North.
Fún wọn.
Ọlọ́jọ́ dáa fún wọn.
Alága káńsù.
Alága káńsù.
L'Ógbómọ̀ṣọ́ South.
L'Ógbómọ̀ṣọ́ South.
Yóò dáa fún wọn. Alága káńsù.
Alága káńsù.
Ní Sùúrùlérè.
Ní Sùúrùlérè.
Ọlọ́jọ́ Alága káńsù.
Ọlọ́jọ́ dáa fún wọn. Alága káńsù.
Lóríire.
Lóríire.
Ọlọ́jọ́ dáa Alága Ní ògo
Ọlọ́jọ́ dáa fún wọn. Alága káńsù. Lógo Olúwa, Ọlọ́run dáa fún wa.
Gbogbo àwọn ọba tí ń bẹ ní Ògbómọ̀ṣọ́ zone.
Gbogbo àwọn ọba tí ń bẹ Ògbómọ̀ṣọ́ zone.
Gbogbo wọn lápapọ̀.
Gbogbo wọn lápapọ̀, Ọlọ́run dáa fún wa.
Bàbá wa Olúgbọ́n.
Bàbá Olúgbọ́n, Orílẹ̀ Gbọ́n.
Orílẹ̀ Gbọ́n. Má jẹ́ ó bàjẹ́ fún
Má jẹ́ ó bàjẹ́ fún wọn.
Àmín.
Bọ́ọ̀ pé Ìjẹ́rù.
Ìjẹ́rù. Má jẹ́ ó bàjẹ́ fún Bàbá wa Alájà Má jẹ́ ó bàjẹ́ fún Bàbá wa Àrẹ̀sà.
Má jẹ́ ó bàjẹ́ fún wọn. Bàbá wa Alájà wà. Má jẹ́ ó bàjẹ́ fún wọn. Bàbá wa Àrẹ̀sà.
Àrẹ̀sà.
Àrẹ̀sà. Àrẹ̀sà apá. Ọlọ́mọ bá tiwọn jẹ́.
Àpèrè òǹkò yìí. Tó jẹ́ àpèrè bàbá
Àpèrè òǹkò yìí. Tó jẹ́ àpèrè bàbá.
Kábíyèsí o.
Gbogbo àwọn ọba.
Gbogbo àwọn ọba.
Bàbá wa lè òkè Ọlọ́run má ṣàbọ̀ àdúró sí
Bàbá wa lè òkè lérè.
Àmín.
gbogbo wọn pátá.
Gbogbo wọn pátá.
Ọlọ́run bá tiwọn Ọ̀làlá haúlà.
Má bá tiwọn jẹ́.
Wàlá quwwata.
Ọlọ́run má ṣe yí lọ́dún kan tó kù.
Tá ó ṣe tá ò fi dágbére fáyé. Ọlọ́run má ṣe yí lọ́dún kan tó kù. Tá ó ṣe tá ò fi dágbére fáyé. Ọlọ́run má ṣe yí lọ́dún kan tó kù. Tá ó ṣe tá ò fi dágbére fáyé. Ọlọ́run má ṣe yí lọ́dún kan tó kù. Tá ó ṣe tá ò fi dágbére fáyé.
Inú ilé wa la wà yìí.
Inú ilé wa la wà yìí.
Ilé Ayílára.
Ilé Ayílára la wà yìí.
Inú ilé ẹni.
Inú ilé ẹni.
Làásì tí jèkúté ó Èyí táwọn gbogbo Ògbómọ̀ṣọ́.
Làásì jèkúté ó Táwọn gbogbo Àwọn ìfúnlẹ̀ Ayílára.
Àwọn ìfúnlẹ̀ Ayílára Kò sí pé ilé wa Ọlọ́run ò dáhùn máa tán.
Ilé Ayílára la wà.
Àdánwò sàtì àdákùn má kàn sí ìbànújẹ́ sí ilé Ayílára látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá ìwọ lálágbára. Tó bá gbọ́kọ̀ lọ mi, ó di dandan ó sì gbọ́dọ̀ kú. Ẹni ro kúrò wá látòkè délẹ̀, ìgbé ẹkún ó sọ nílé wọn. Làbàṣà máa níbẹ̀, ó di dandan ayé la ó fi sí. Ayé ayé àbálẹ̀ níbẹ̀, ó di dandan a ó fi sáyé lọ. Ẹni òkúrò wà látòkè délẹ̀, ó di dandan kó fi wá sáyé lọ. Ọ̀nà oríṣi mẹ́ta, àwọn ọ̀tá àwọn táyé wá ti ta, ọlọ́run rẹ̀ lọ sórí ìta mẹ́ta. Torí Olùsínà bàbá ìmáàmù, ó di dájú ayé wá ti ta. Ẹlẹ́ran ṣẹ̀dá ìrẹ́kù rẹ̀, ẹlẹ́ran rẹ̀ràn, ẹni òwúrò wà tí ó bá padà. Ìsákùsà ní kọ́ lọ́n sáwọn.
Jáde.
Ó ti tọ́jọ́ mẹ́ta, wọ́n ní kí ló dé, wọ́n lápá ẹ̀ ló rọ̀, wọ́n ní kí ló dé, wọ́n lẹ́sẹ̀ ló rọ̀. Sùúrìyàrá ìwálé kìrámì, má fi ká wá, má fi kẹ́bí wa.